وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. يقول المصنف رحمه الله تعالى في الحديث 787، وعن جابر بن عبد الله رضي الله عنهما قال: نهى رسول الله صلى الله عليه وآله وسلم عن بيع الصبرة من التمر التي لا يعلم مكيلها بالكيل المسمى من التمر. رواه مسلم. وعن معمر بن عبد الله رضي الله عنه قال: إني كنت أسمع رسول الله صلى الله عليه وسلم يقول: الطعام بالطعام مثلا بمثل، وكان طعامنا يومئذ الشعير. رواه مسلم. الحمد لله. Àwọn àdìsí àwọn àtúnyà àdìsí tó wá ní báàbò rìbá, owó èlé, أعاذنا الله وإياكم منه. Ọlọ́run kọ́ la wọn bẹ̀rẹ̀. Àdìsí alákọ̀ọ́kọ́ ọjà àdìsí Jabir ibn Abdullah al-Ansari radiyallahu anhuma قال: نهى رسول الله صلى الله عليه وسلم عن بيع الصبرة من التمر، عن بيع الصبرة من التمر التي لا يعلم مكيلها بالكيل المسمى من التمر. رواه. حديث جابر بن عبد الله wọ́n ní Ànábì Muhammad sallallahu alaihi wa sallam wọ́n mọ̀ kọ̀ fún wa láti ta àkójọpọ̀ dẹ̀bínú tá a máa yẹ múdù tó jẹ́. Àkójọpọ̀ dẹ̀bínú tá a máa yẹ múdù tó jẹ́ pẹ̀lú dẹ̀bínú míì tá a máa yẹ múdù tó jẹ́. Ẹ gbọ́dọ̀ ta àkójọpọ̀ dẹ́bínú tẹ́ ẹ máa yẹ múdù tó jẹ́, ẹ máa yẹ kóńgò tó jẹ́ pẹ̀lú dẹ́bínú míì tá a máa yẹ kóńgò tó jẹ́. Kí ló dé? Nítorí wípé dẹ́bínú ń bẹ nínú àwọn oúnjẹ tí rìbá wọ̀. Ànábì sallallahu alaihi wasallam ó sì fi hàn wá pé kò tọ́ ká fi oúnjẹ tí rìbá wọ̀ fi gba pààrọ̀ ọrú rẹ̀ tí rìbá wọ̀, illa mithlan bi mithl yadan bi yad. Àyàfi kọjá yìí pé wọ́n jọ dọ́gba lóṣùwọ̀n, wọ́n bá jọ dọ́gba lóṣùwọ̀n yóò sì jẹ́ pé fún mi ìwọ náà gbà mí. Wọ́n jọ dọ́gba lóṣùwọ̀n, á sì fi gba pààrọ̀ rẹ̀ fún mi ìwọ náà gbà. Ṣùgbọ́n gbà tí àwọn afẹ́ fi dẹ́bìnù, afẹ́ fi pààrọ̀ dẹ́bìnù, tó tilẹ̀ jẹ́ pé fún mi ìwọ náà gbà ti ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n àti èrè mẹtìlẹ́n bí mẹtì wọn ò dọ́gba. Nítorí pé ìta àkójọ tá a tà láì kò wọn, ó ṣeéṣe kó pọ̀ ju eléyìí tá a fẹ́ fi gba pààrọ̀ rẹ̀ tá a wọn lọ. Ó sì ṣeéṣe kó má tó, ó ṣeéṣe kó má tó. A sì ti sọ pé ash-shakku fi az-ziyadati fi bab ar-riba katahaqquqiha, ash-shakku fi az-ziyada katahaqquqiha. Ìmọ̀ ṣe èméjì pé ṣé ọkọ̀ ojú kan lọ, ọkọ̀ ojú kan lọ, ó dàbí ìgbà tó ṣe pé àmọ̀dájú pọ̀ kan jù kan lọ. Torí délé a gbọ́dọ̀ tábẹ̀. Tó bá lọ jẹ́ pé ash-sha'ir àbí al-qamh àbí al-milh láàbẹ̀ fi gba pààrọ̀ dẹ̀bínú, àti wàá mọ iye kóńgò tí dẹ̀bínú wọn, ṣùgbọ́n àmọ́ iye kóńgò tí iyọ̀ wọn. Eléyìí ò burú lópin ìgbà tó bá gbé gbà ìwọ náà gba tiẹ̀ ṣẹlẹ̀ ńbẹ. Tí wọn ò bá ti jọra wọn, kí ló ṣẹ́kù? Wọn náà ní at-taqabud.
Fún mi wọn náà gbà. Tí fún mi wọn náà gbà bá ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n jọra wọn, kò sí wàhálà. Àmọ́ tó wá ké nǹkan kan náà ni, fún mi wọn náà gbà kò tó, àyàfi kí wọ́n tún dọ̀dọ̀ gbà. Tó àdéhùn yẹn clear. Wàhálà yìí tó máa sọ fún ẹ pé gba bọ́ǹdù ₦500 yìí kí n fi kó gbogbo owó tó wà nínú dúrọ̀ rẹ̀ tọ́tọ́. Sẹ́wọ̀n pé bọ́ǹdù ₦500 àti máa ìtọ́jú ẹ̀ lónìí ₦50,000 jẹ́ fi kó gbogbo owó tó wà nínú dúrọ̀ rẹ̀. Sọ̀rọ̀ pé àwọn tí lè sílẹ̀ àti owó ẹ̀yọ àti gbogbo ẹ̀ náà bó tilẹ̀ jẹ́ pé àwọn 1,000 náà wà nínú jẹ́ fi kó tọ́tọ́ tọ̀tọ̀ torí pé eléyìí báyìí ìgbà tá a ti kà á kíkà àwọn máa kà wó, ó ṣeé ṣe kó ṣe kí ni kọ́mọ́tò eléyìí tó wà ní kíkà, ó sì ṣeé ṣe kó ju èyí tó wà ní kíkà lọ. Ọ̀ṣọ́kò fi ziyadati katahaqquqiha torí ọtí di rìbá. Bẹ́ẹ̀ náà ni àpò ráìsì ẹ̀yìn ẹgbàá ẹgbẹ́ àpò ẹ̀yìn ẹgbàá àpò ráìsì á sì mọ̀ pé 50 kilograms ló wà nínú àpò ráìsì. Èmi á sọ pé jẹ́ kí n fi kó gbogbo ráìsì tó wà nínú fáàmù rẹ̀ ní ìsìn náà kéré rẹ̀, ẹ má wulẹ̀ já wọn sọ́tọ̀ kọ̀tọ́ bí wọ́n ṣe wọn eléyìí náà láwọn ètò ògùn ní oníjọ́ jẹ́ rìbá. Eléyìí túmọ̀ sí pé tó bá ti dórí sí kan náà, condition méjì: at-tamathul wat-taqabul, at-tamathul wat-taqabul. Àwọn owó yẹn gbọ́dọ̀ dọ́gba, ó sì gbọ́dọ̀ jẹ́ pé fún mi ìwọ náà gbà. Tí owó ọba ti jẹ́ yàkan náà, condition kan ló kù, òun náà ni at-taqabul, fún mi ìwọ náà gbà. Àmọ́ ọ̀kan pọ̀ tó kan lọ, kò sí wàhálà mẹ́. Fa idha ikhtalafat hadhihi al-ajnas fabi'u kayfa shi'tum idha kana yadan biyad. Eré jẹ́ àdìsí alákọ̀ọ́kọ́ lónìí. Al-Imam Muslim ń ló gbé jáde. Sábà wọ́n yìí sàdédé fóúnjẹ oríṣi kan náà fi gba pààrọ̀ ọ̀run rẹ̀ nígbà tí èsì pé wọn ò gbádùn. Ṣùgbọ́n nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní pé oríṣi kan náà ni, ṣùgbọ́n wọ́n yàtọ̀ ń bì kan. Gbẹgẹdẹ bínú tẹ́lẹ̀ ńlá pẹ̀jùwe oríṣi rẹ̀ pé gba ọpẹ́ gbẹ̀rún. So wọ́n fẹ́ foríṣi kan pààrọ̀ oríṣi mi, yẹ́s, ayé rẹ̀ wà. Ṣùgbọ́n a gbọ́dọ̀ rí i pé ọ̀kan òjú kan lọ, torí pé owó tí rìbá wọ̀, owó tí rìbá aláfi sọ pé tó bá dé dẹ́bínú kan wà sẹ́fẹ̀ fi gba pààrọ̀ mi, wọn wá gbé wábi tí wọ́n ti gba pààrọ̀ àfi lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ yọ kóró kúrò nínú rẹ̀. Afẹ́fẹ́ wa gba pààrọ̀ etí kóró wà nínú rẹ̀ tọ́tọ́ kọ̀tọ́. Bó tilẹ̀ jẹ́ pé wíwọ̀n táwọn dẹ́bínú pípọ̀ rẹ̀ láwọn kìí ṣe wíwúwo rẹ̀. Torí pólísì méjì ní mẹ́sì máa ń wọn nǹkan. Níbi tó bá fẹ́ ra ráì tẹ wíwúwo rẹ̀ wọ́n wọ̀n ní àbí púpọ̀ rẹ̀? Náà pípọ̀ rẹ̀ wọ́n wọ̀n. Àmọ́ tá a bá fẹ́ rẹ̀ ẹran kọ́, wúwo rẹ̀ wọ́n wọ̀n. Ṣùgbọ́n lọ́dà àti ń ta dẹ́bínú kìí ṣe wúwú, kìí ṣe púpọ̀ rẹ̀ làwọn máa wọ̀n, wúwúwo rẹ̀ wọ́n máa wọ̀n. Torí àwọn ti ní òṣùwọ̀n tó máa fi wọ̀n. Tó bá sọ pé mo fẹ́ ra dẹ́bínú, wọ́n sọ pé kìlógíráàmù mélòó. Tó máa ń dárúkọ kìlógíráàmù, wúwúwo nǹkan ni wọ́n wọ̀n. Tọ́ ṣùgbọ́n tí wọ́n sọ pé makil lédè Lárúbáwá, tó sọ pé mawzun lédè Lárúbáwá, yóò báyìí yóò há àfi kéèyàn máa kọ́ máa sọ. Ní ìsèpá sọ pé makil níta wọn, mawzun níta wọn, ọ máa ṣe dictionary máa pé makil níta wọn, mawzun níta wọn. Ok, ẹni tó bá ń kà yọ máa pé makil àti mawzun níta wọn àwọn túmọ̀ rẹ̀. So a ní láti sọ pé makil Ntí wọ́n ń wọn púpọ̀ rẹ̀. Mawzun ntí wọ́n ń wọn wúwúwo rẹ̀. Tontorí ẹ̀ tó máa ń sọ nínú tírà àtúntò yìí pé makil ntí wọ́n ń wọn púpọ̀ rẹ̀. Tó bá sọ pé mawzun ntí wọ́n ń wọn wúwo rẹ̀ ni. Rìsọ́ọ̀tì makil ntí wọ́n ń wọn púpọ̀ rẹ̀. Rìsọ́ọ̀tì tí ẹnì kan sọ pé mud, sáà, farq, àbí òye wa? Ẹ̀hẹ́n máa kọ́ pé فأتي النبي صلى الله عليه وآله وسلم بتمر هو الفرق. Wọn gbé dàbínù wà bá nàbí sallallahu alaihi wasallam, dàbínù yẹn tó bàtíà. Ìjọba ti wọn púpọ̀ rẹ̀, rìsọ́ọ̀tì rẹ̀ ó túmọ̀ sí pé múdù yẹn pé múdù mélòó yóò túmọ̀ sí sáà, yẹn pé sáà kan múdù mẹ́rin. Yóò tún túmọ̀ sí awsuq, torí pé wíṣkù kan sittuna sáà, was-sa'u arba'atu amdadin bimuddi an-nabi sallallahu alayhi wa sallam, 60 times 4, 240 mut ní wíṣkù kan. Tó bá ń sọ̀rọ̀ wíṣkù kan gàrí, òun náà ní wíṣkù kan rẹ̀, nítorí pé pípọ̀ làwọn irú báàgì tá a ní fún wíṣkù kan ìrẹsì, rọ́pìlì irú rẹ̀ náà láàánìdì fún wíṣkù kan gàrí. Bó tilẹ̀ jẹ́ pé èyí tá a lè nídìí fún gàrí lè má tóbi bíi ti ráìsì, torí pé ráìsì gàrí máa ń kípọ̀, á kípọ̀ túláàsì, tó lè kí ráìsì pọ̀ túláàsì, ó lè kípọ̀ túláàsì. Àmọ́ tá a máa wọn wúwo rẹ̀ gẹ́gẹ́ bí ẹran, rìsọ́ọ̀tì tí wọ́n máa já sí kínní, gram àbí kilogramas, grams àbí kilograms. Sàdé kí wọ́n sọ pé wozina, wọ́n wọn wúwo rẹ̀, kílá wọ́n wọn púpọ̀ rẹ̀. Tọ́ nítorí di eléyìí báyìí báyìí, hadithi Ma'mar ibn Abdillah radiyallahu anhu qala inni kuntu asma'u Rasulullah sallallahu alayhi wa sallam yaqul, èmi mọ́jẹ́ni tí ń gbọ́ tá nàbì sallallahu alayhi wa sallam sọ báyìí. Gbogbo àwọn gbólóhùn tí wọ́n lò yẹn pàtàkì púpọ̀, yóò máa fi hàn yín pé ọgbọ́ ní tààrà ni, kìí ṣe pọ́ gbọ́ lọ́dọ̀ ẹ̀ tó gbọ́. Kí wọ́n sì gbọ́ nǹkan tààrà, ó máa ń lapa lọ́dọ̀ ẹni tá a sọ fún ju pé wọ́n ní wọ́n pè lọ. Lèmádá torí pé wọ́n ní wọ́n pè irọ́ máa pọ̀ mbẹ́. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ, ṣé ẹ gbọ́ ni àbí ẹ̀yin náà, àbí òye wa? Àmọ́ gbọ́ ni ẹnu ẹni tó ń sọ báyìí tì mí ni ọkàn rẹ̀ ọba ni. Àmọ́ ẹ wọ́n gbà tí ẹnìkan lọ gbọ́, òun náà wá ló ń gbọ́ pé ẹnìkan ló ń gbọ́ fà á. Ìgbà tó bá sọ bá lọ́wọ́, ok ok, láàbà láàbà, ọ̀rọ̀ wọn kù yẹ bàjẹ́ lọ́dọ̀ rẹ̀ pé kalam fọ́ọ̀bù, ọ̀rọ̀ tí ò ní kìmíkà. Torí ẹ̀ ló jẹ́ pé àwọn sàhábà wọ́n máa sọ ọ̀rọ̀ tí wọ́n fi ń sọ báwọn ti gbọ́rọ̀. Mọ̀ gbọ́, mọ̀ gbọ́yìn, olórin púpọ̀, olórin púpọ̀. Tó sẹ́sì mọ̀ pé àwọn èèyàn láyè sí ti wọn, gbogbo tí wọn ò rí, gbogbo tí wọn gbọ́, wọn mọ̀ sọ pé àwọn gbọ́. Kọ́dà ẹlòmíì tó ṣetán láti búra lórí irọ́, àbí ẹ̀kọ́ ni? Torí ẹ̀ ló jẹ́ pé àìmọ̀ irọ́ wọn ti pamọ́ ní tí wọn gbọ́ lẹ́nu rẹ̀ wọ́n láwọn gbọ́. Wọn ti tó lé búra wallahi tallahi, wallahi tallahi lórí irọ́. Tó àwọn sàhábà bí wọ́n ti ṣe ń jíṣẹ́ pé àwọn gbọ́rọ̀ ọ́ pàtàkì. Ẹ wá wo àwọn tó dé lẹ́yìn wọn náà làwọn náà dì wọn, àwọn tó tún tẹ̀lé wọn náà làwọn náà dì wọn náà lọ́wọ́ á di ilmul mustalah. Torí kẹ́hìn bá sọ pé sẹ̀mẹ́ǹtì ó yàtọ̀ sí annahu qala, annahu qala, sàwọn pé wípé ọ sọ pé, wípé ọ sọ pé, sàwọn pé gbogbo yẹn lè sọ pé wípé ọ sọ pé, wípé lágbájá sọ pé, sàwọn pé kò nẹ́sẹ̀sìrì kọjá pọ̀ gbọ́.
Mo gbọ́ tí lágbájá ń sọ pé, ẹnìkan á sọ pé ṣé ẹ gbọ́ ní àbí ọ̀pọ̀ ọ̀gbádùn, mo ní mo gbọ́. Èyí ò ní ìdìbèrè. Haddathani, ọba mi sọ̀rọ̀. Ṣé ẹ̀yin lọ́ba sọ àbẹ́lómi kó tó ọba gbéde lọ péde. Tó gbogbo eléyàn ó máa ń fa àwọn èèyàn lọ́kàn balẹ̀, kì í jẹ́ kí problem ọ̀ wà. Unlike ìgbà tẹ́nìkan bá ń sọ pé ẹ wọ́n ní pé wọ́n sọ pé wọ́n wá lọ́sẹ̀lẹ̀ pé sẹ́yìn pé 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 ń ti ń pọ̀, ó túmọ̀ sí pé rọ́wà mẹ́. Lókè gbogbo àwọn àròyìn tẹ́yìn máa fẹ́ lómi tẹ́yìn náà gbọ́ ni sẹ́yìn fẹ́ gbọ́. Ẹ̀mẹ́yìrọ́ náà àgbàlagbà ń parọ́, ẹ̀mẹ́yìrọ́ tàgbàlagbà ń pa láyè. Àwọn sàhábà yẹn wọ́n wà wọ́n ní díkà bí nǹkan bá ti ṣẹlẹ̀ kankan wọn máa wù radiyallahu anhu. Ó ní mo gbọ́ dáná bí sallallahu alaihi wasallam sọ̀rọ̀ at-ta'amu bit-ta'am, tẹ́ẹ̀bà fóúnjẹ pààrọ̀ oúnjẹ, tẹ́ẹ̀bà fóúnjẹ pààrọ̀ oúnjẹ, mithlan bi mithl, wọ́n gbọ́dọ̀ jọgbọ́gba, wọ́n gbọ́dọ̀ jẹ́ dọ́gba ńdọ́gba, ọ̀kan gbọ́dọ̀ pọ̀jù kan lọ. Wa kana ta'amana yawma'idhin ash-sha'ir. Oúnjẹ wa lọ́jọ́ tí Ànábì ṣe ń sọ̀rọ̀ yìí ni ash-sha'ir, ìyẹn nípa àwọn èèyàn tó pọ̀ jù, àwọn èèyàn tó pọ̀ jù oúnjẹ wọn gbà yẹn ní kíni ash-sha'ir. Ṣètò àwọn tí Ànábì sọ yọ kárí gbogbo oúnjẹ ni àbí at-ta'am èyí tí wọ́n ń pè bẹ́ẹ̀ nínú tẹminọ́lọ́jì wọn láwùjọ yẹn gbà yẹn. Torí rẹ̀ náà ní apá kan náà olùmọ̀wò yìí pé ẹni tó jẹ́ kí rìbá fọwọ́nù nǹkan mẹ́rin yòókù tí ń bẹ́nu mẹ́fà tánàbí kojọ́ náà àdìsẹ́ ẹ̀yọ̀ kan nígbà tó ń sọ pé ẹ gbọ́dọ̀ fi kíní kan pààrọ̀ kíní kan àbíkọ́jọ́ kí wọ́n dọ́gba, ẹ gbọ́dọ̀ fi kíní kan pààrọ̀ kíní kan àbíkọ́jọ́ kí wọ́n dọ́gba. Wọ́n ní sábàbí tó pa mẹ́rin yòókù pọ̀ ètò yàtọ̀ sí gold and silver ọ̀nà ní apá jíjẹ tọ́jú oúnjẹ. Eléyìí lọ́rọ̀ al-Imam Shafi'i, al-Imam Shafi'i. Bó tilẹ̀ jẹ́ pé eléyìí ọ̀ lágbára tó ọ̀rọ̀ Malik, ọ̀rọ̀ Malik ló lágbára dùn mí tó ń sọ pé al-iqtiyatu wal-iddikhar, al-iqtiyatu wal-iddikhar, a máa fi sóúnjẹ, a máa fi sóúnjẹ láì bójú oúnjẹ mi, a sì máa kó pamọ́ fúngbà pípẹ́, a máa fi sóúnjẹ, a sì máa kó pamọ́ fúngbà pípẹ́. Níta bá máa fi sóúnjẹ kìí kà sí pé àmà jẹ lóúnjẹ, àá máa jẹ lóúnjẹ, ó túmọ̀ sí pé àyè mú lómi. Ẹ̀ ń jẹ mángò ní abẹ́ mu nàá ẹ wò dáadáa o, ṣé mò ń jẹ mángò lẹ́ẹ̀ma sọ àbí mò ń mu mángò? Mò ń mu ni ní Yorùbá lẹ́bù, ní Lárúbáwá lẹ́bù wọ́n máa jẹ ni. Wọ́n sọ pé ashrabul manja akulul manja. Gbogbo èdè bá àkókò ọkọ mẹ́sìn máa sọ, wọ́n wá gbé Yorùbá fún wọn lárúbá, gbé lárúbá fún Yorùbá, wọ́n kàn sọ pé ọ̀n sọ Haúsá àbọ̀ ń sọ Yorùbá. Àwọn yẹn sọ pé àwọn mu mángò, tẹ́ ẹ máa mu sàn ní abẹ́ ẹ máa jẹ, àmà mu ní lárúbá wọn máa jẹ ni. Wọ́n sọ pé ashrabul burtuqal akulul burtuqal. Náà la sọ pé tí wọ́n á pé olódò bá làwọn àfa àti nǹkan yín lè tó ìwọ òsì fẹ́ ṣiṣẹ́ mi dùkẹ́ ò lọ fa wọ́n wá wọ́wọ́ lọlẹ̀ Lárúbáwá, wọ́n lọ kọ́ civilization èdè yẹn. Wọ́n táwọn afáàyàn bá mọ Lárúbáwá ò ní ìdí ẹrù pé yé wa torí tí ọba débẹ̀ ọkàn sọ pé uridu an umsikal ma'a, uridu an umsikal ma'a, sẹ́yìn máa tún máa kó n fẹ́ tọ̀ nù Haúsá ni sọ. Mo rò pé wa Haúsá sọ pé ina son na kama ruwa, uridu an umsikal ma'a. Mo rò pé yé wọ́n fẹ́ gbómi mú, gbómi mú báwo a máa ti pọ̀ pa ni. Tó eléyìí jẹba. Tó àpò àmú ń bẹ̀ yẹn kí náà gbàdérò pẹ̀lú, torí pé nínú àwọn àdìsí kan kún ma àpò àmú wa Nínú hadithi al-Musarra, ẹni tí ó mú àgùntàn tó so mọ́lẹ̀ fúngbà pípẹ́, tí mílìkì wá ń péjọ sínú ọyàn àgùntàn, tí wọ́n ń péjọ, tí wọ́n ń péjọ, tí wọ́n ń péjọ, tí wọ́n ò sì fún, tó wọ́n á pẹ́ títí títí mílìkì tó wá wà nù ọyàn àgùntàn, wọ́n á ti kágùntàn yẹn ó yó kó kí kó fẹ̀. Àwọn arò pé àgùntàn yẹn tóbi o. Ìwọ àwọn àmọ̀ pé mílìkì ló péjọ sínú ọyàn rẹ̀, ọba rà lérò pé àgùntàn yẹn tóbi o. Bẹ́ẹ̀ kẹsẹ́ múdélé tẹ́ múdélé ńlọmọ rẹ bá ní kí ni ẹja fún wàrà rẹ wò. Wọ́n bá fún, wọ́n bá fún, wọ́n bá fún, àgùntàn bá di pẹ́ẹ́lí. Sọ eléyìí ni musarra. Ànábì sallallahu alaihi wasallam ní ẹni tí wọ́n bá jàǹbá bá, ààyè wà fún láti mú kanu méjì nínú kó dá àgùntàn yẹn padà, wa sa'an min tamr, wa sa'an min tamr. Tọ́ ó dá padà àti múdù mẹ́rin dàbínù. Tó bá sì wẹ̀ wàá fara mọ́ pèsè àti túmọ̀ fẹ́ lò. Àdìsí wa
ورد معها صاعا من طعام.
aha la samra, la samra, yóò dá padà pẹ̀lú múdù kan nínú oúnjẹ. Oúnjẹ wo? Nítorí pé majority àdìsí ń sọ̀rọ̀ dẹ́bínú. Àdìsí wa sọ pé mi ń tọ̀ àmì. Ṣé tọ̀ àmì yẹn ni támúrò ni? Àbí tọ̀ àmù tó yẹ pé ìní wọ́n mọ̀ láwùjọ àwọn tó bá sọ pé tọ̀ àmù, because ọ̀hàn ibi láyé Ànábì sallallahu alaihi wasallam tó bá sọ pé tọ̀ àmù ní dẹ́gbà lérò pẹ̀lú rẹ̀ ní albur. Albur ti ṣe alqamh, wheat. Wọn ni wọn máa sábà ń pè tọ̀ àmù. Ajẹ́ pé sàábé yìí ní ìsìn wọn tún fi hàn Ma'mar, ó fi hàn wá pé àtọ̀àmù náà tún lè túmọ̀ sí ash-sha'ir. Bàtẹ́ lẹ́yìn kò sí lórí nígbàgbọ́yé, ọ wà lórí pé tọ̀àmù dáná fi sọ́ńbẹ̀ yẹn ọ̀kárí gbogbo oúnjẹ tí wọ́n bá máa wọn púpọ̀ rẹ̀. Ìgbà tó ń jẹ tí wọ́n lọ́jọ́ yẹn sì jẹ́ ṣàìr, ọwọ́ bẹ̀ àbí ọwọ́ bẹ̀? Ọwọ́ bẹ̀. Táwa lè pààrọ̀ gàrí pẹ̀lú gàrí, gàrí pupa àti gàrí funfun tọ́tọ́ ọ̀tọ̀ mọ́nà òtítọ́ ọ̀tọ̀ bọ̀tọ̀ kan gbọ́dọ̀ sí kínní gbọ́dọ̀ jù kan lọ, ó sì gbọ́dọ̀ jẹ́ gbà fún mi ìwọ náà gbà ọwọ́ sọ́wọ́ lẹ́ẹ̀kan náà. Táwa lè fi èlùbọ́ a lè fi pààrọ̀ láfún ẹ̀rọ nù kẹsì bẹ́ẹ̀ kà máa sọ̀rọ̀. Náà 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 bó láti wá láàbà o, náà bó láti wá sí sọ́kàn lè jù kan lọ àbí ò lè jù kan lọ? Ọ̀kan lè jù kan lọ. Kí ló dé? Yóò mi wọ́n ta sí ọ̀kan yàtọ̀ síra wọn. Wàláì máa nà tó. Ẹ sọ pé lùbọ́ ni láfún náà bẹ́ẹ̀ ni nìbàdàn èlùbọ́ ni láfún. Tẹ́ bá lọ fẹ́ ra ọkà nílé oúnjẹ nìbàdàn, mo rò pé ẹ ti jọ nílé oúnjẹ nìbàdàn. Kọ́dà máa yé mi lẹ́nu ká àà ó lẹ́sẹ̀ á lè máa pe láfún lámàlà àmàlà nílùú wò. Tó bá gbé rú Ìbàdàn máa fi mùṣkílà ọkàn gbọ́dọ̀ tún ká lọ. Sóyẹ yín ẹ̀yìn torí lọ́dọ̀ tiwọn àti láfún àtẹlùbọ́, mo rò pé ńgbà wọn fẹ́ mọ ìyàtọ̀ láàrin wọn, wọn múná lọ. Ṣòbó ti wà lọ́dọ̀ tiwọn nù. Báyà wọ́n sì fi ń gbá àwọn èèyàn ní Allahu alam. Tí wọ́n fi láfún dínwó, èlùbọ́ wọn. Àìmọye ló ń jẹ ló ti kó èlùbọ́ funfun nù ló kọ́kọ́ ń jẹ àmàlà fa. So níbẹ̀ yẹn kò sí yàtọ̀, sí yàtọ̀. Tọ níbí yàtọ̀ wà àti níbo mi yàtọ̀ wà, bó dé Ṣakí mbẹ yàtọ̀ wà. Ṣé wọ́n lè dúró àwọn lọ nísì? Náà ẹ kíyèsí o, tẹ bá ṣe sì í pé nǹkan kan náà ni wọ́n tó bá jura wọn lọ ẹ dáràn. Ẹ̀hẹ́n, agbọ̀nàbẹ̀ ó léwu. Tẹmọkẹ́rù ọ̀dọ́ tí wọ́n bẹ̀ yẹn, àwọn ní kò sí yàtọ̀. Àwọn náà mọ̀ jàmbá ni, wọ́n mọ̀ kọ́ yàtọ̀, bọ̀tọ̀ àwọn ọ̀fẹ́ rọ oúnjẹ tó wọ̀n.
Èyí tó dínwó làwọn wà. Sòtẹ́ ẹ̀yìn àgbọ́yé tí wọ́n láwọn á lò ní àbí ti másìsì Yorùbá. Másìsì Yorùbá ni wọ́n bá máa gbà wọ́n yàtọ̀. Ilé Ìjẹ́bù ti ṣe jẹ́ mbẹ́. So agbọ́nbẹ́ àǹfààní wọn súnmọ́ra wọn, ṣùgbọ́n oríṣi wọn èsì nǹkan kan náà. Àbí òye wa? Sẹ́nìkan máa ń bá ọ fà pé á nǹkan wàláhì wọn èsì nǹkan kan, wàláhì wọn èsì nǹkan kan náà. Wọn bẹ́ẹ̀ ni wọn á ní sọ̀tún bá dé lápò yóò bì, tó bá sì jàmàlà yóò máa mú mi tó ni. Tó bá pè nǹkan kan náà bá ní sẹ́mi kọ́ ẹ kó tún bì. Tó eléyìí ń jẹba. Táwọn lè fi tòmátò pààrọ̀ tòmátò, tòmátò rogodo àti tòmátò tọ̀sùn, táwọn lè fi wọ́n pààrọ̀ ara? Qawlan wahidan, àbọ̀rọ̀ oríṣi méjì wà. Sọ̀rọ̀ kan náà ni àbọ̀rọ̀ oríṣi méjì wà. Ọ̀rọ̀ kan náà ni ṣé tòmátò wà ń bẹ ní owó rìbá ni? Wọ́n rò pé yẹn kò sí ní owó rìbá. Ìyẹn ni wípé ó lè wọ́n ló ń jẹ tán sọ̀ ń bi tòmátò èso ń jẹ amóúnjẹ dání, wọ́n yìí sì kó pamọ́ àfi tó bá fẹ́ ṣòfò owó rẹ̀. Bí kí àwọn akó tòmátò pọ̀ ọdọọdún tí ń bọ̀ tó tà. Ẹ wọ́n pé empty basket iná lọ kó ńgbà tó ọdún tó ń bọ̀ bá di. Ok, ẹnìkan á gbé àpẹẹrẹ gbangba gbangba kan wá, wọ́n á gbé àpẹẹrẹ kékeré kan kalẹ̀ pé àfi tábà tó pààrọ̀ ara wọn sọ́tọ̀. Ẹnìkan á ní ìtọ́kùlọ́ àwọn Yorùbá náà mọ̀ Lárúbáwá, ẹ bẹ̀rù Ọlọ́run ẹ dẹ kò sí tó burú nà, kò sí tí ó burú nà. Ọ̀dà tí eléyìí bá yí wa, mángò ńkọ́? Tá a lè fi mángò pààrọ̀ mángò? Torí kíni? Torí pé rìbọ̀ ọ̀wọ́ bẹ́ẹ̀ gbọ́ bá ṣe wù yín ní ẹ pààrọ̀ rẹ̀ torí pé rìbọ̀ ọ̀wọ́. Ọ̀dà ẹnìkan gbé mángò apẹ̀rẹ̀ 15 wa náà, mángò tí ò tóbi jù tí ò kéré jù, lórí pé wọ́n fi gba àwọn mángò gbangba gbangba tí ètò ìtọ́ka tóbi wọn yóò fi gba pẹ̀rẹ̀ 6. Àmọ́ tiẹ̀ la gbà nìtú tó bá yá lọ́padà gba gbangba gbangba. Sọ́tọ̀ sọ́tọ̀ àbí ọ̀tọ̀ lè má kò sí tọ́ á ẹ fẹ́ kiri bá bọ́nú gbogbo nǹkan ni. Owó rìbá ni ọ̀gbọ́dọ̀ pẹ́, àbí òye wa? Àmì eléyìí ṣe rìbá, rìbá ò sí bẹ́ẹ̀ ọba fún lẹ́yìn ọdún 10 ìwọ lọ́mọ. Tá a lè fi rédíò pààrọ̀ rédíò náà, trade by barter. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ok, rédíò yìí made in Germany, eléyìí made in Nigeria. Wọ́n wá fẹ́ fi ti Nàìjíríà kan gba ti Germany 6. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ọ̀tọ̀, torí ti Nàìjíríà dájú, adúpẹ́ fọlọ́. So torí di eléyìí ṣé ọ̀tọ̀ àbí ọ̀tọ̀? Torí kìí ṣe owó rìbá. Wọn bá àtọ fúnra wọn bẹ, wọn bá àtọ tó ń gbọ́ ọba yá, kò sí wàhálà nù eléyìí. Tá a lè fi lé pààrọ̀ lé? Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ọ̀tọ̀. Àkòsí tán fún àti èsì tòmátò àti èsì alikama tí èsì ṣe dẹ́bínú. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ilé alájà mẹ́ta afẹ́fẹ́ gba pààrọ̀ lé. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Kí ló dé? Èso owó rìbá. Ok, ìwọ gba léyìí ní ìsìn lẹ́yìn ọdún kan lọ́gbẹ̀ẹ́ léyìí tá a bá dé àwọn tó wà ń bẹ jáde máa fi mùṣkílà. Tá a lè fi lẹ̀ pààrọ̀ lẹ̀? Éka 6 afẹ́ fi gba plọ́ọ̀tì kan. Sọ́tọ̀ éka 6 yẹn, éka 6 yẹn ọ̀nbẹ lódò ọba. Plọ́ọ̀tì kan yẹn ọ̀nbẹ ntàkì. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ọ̀tọ̀ dáadáa. Kò sí tọ́. Wọn éka 6 kí lọ́ọ́ fẹ́ fi ṣe ń bẹ ẹ̀rọ lásán. Ṣé ìbá yìí pọ̀ ń dáko? Mo rò pé yé. Ẹ ọ wá fẹ́ fi gba plọ́ọ̀tì ẹyọ kan takí mẹ́. À owó nìyẹn. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ok, ìwọ gba éka 6 lónìí, ẹ̀yìn ọdún kan láti fọ́n plọ́ọ̀tì kan. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ọ̀tọ̀, torí kìí sówó rìbá. Sáà lè fi franc CFA lè fi gba náírà? Sọ́tọ̀ sówó méjèèjì àbí èsòwò? Ok, so tábà wáyé pé franc CFA 100 franc afẹ́ fi náírà tẹ̀ Tá a lè fi ₦750 ká fi gba 100 àbí 1,000 franc? Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? 750 nífa láti gba 1,000. Ẹ tọ́, ọ̀tọ̀ àbí ọ̀tọ̀? Àwọn kan pé kọ̀ tọ́ sẹ́mi pé de Yorùbá ẹ̀tọ́ ọ̀tọ̀ ẹnìkan kọ̀ tọ́, èwo lẹ́ mú? Èwo ni wọ́n mú? Èwo ló mú? Ó tọ́ torí kọ̀ tọ́ lọ sọ lẹ̀. Ọ̀dà tẹ́ bá lọ́tọ̀, ok, wọ́n gba 750 ní ìsìn ọ̀tún la ní mú franc CFA o. Sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Aha, tóró ti di, ó ti di rìbá gbèsè, gbèsè ti sọ di rìbá. Ok, franc CFA tí wọ́n ń lò ní Cameroon àti franc CFA tí wọ́n ń lò ní Togo, sáà lè fi wọ́n pààrọ̀ ara wọn? Náà ẹ dáhùn fa sẹ́bàá ti káwọn èèyàn sọ̀rọ̀ dáadáa, wọ́n ń ronú kálukú ọ̀fẹ́ dáràn lọ́dọ̀ ọlọ́ọ̀ ẹ̀. So franc CFA ni wọ́n máa ń pè ní tí wọ́n lò kan ní Cameroon, wọ́n lò kan ní Togo, Benin, Senegal, nkankan. Sẹ́bàá tó ti bọ́ sí agbọn abòmínú àwọn ìlú tó ń sọ French yẹn, franc CFA tí wọ́n tún yàtọ̀. Sáà lè fi wọ́n pààrọ̀ ara wọn? Ok, ní ìsìn tí wọ́n bá mú 5,000, that is 5,000 franc CFA wa sí Cameroon, èló rẹ̀ lálẹ́ ti gbà ní ti Kútọ́nù, ní ti Lomé? Sáré fi gba 10,000, 5,000 to 10,000 tọ́tọ́ náà. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀tọ̀. Àwọn tí wọ́n sì ń sọ pé kọ̀tọ́ ọ̀rọ̀ pakasọ sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Bọ̀ mi ò níṣẹ́ àwọn tọ́lọ́tọ́ wọ́n ń fà á gùn ju ti àwọn tí wọ́n sọ pé ọ̀tọ̀ sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ẹ́ tẹ́ ẹ bá fi lè gbà bẹ́ẹ̀ dáràn ọ̀tọ̀ yín kò tẹ̀lé kọ́tọ́, torí pé France fà yẹn bákan náà lágbára wọn mọ̀ ọ̀kan ojú kan lọ. Wọn kàn nílé nǹkan Cameroon, wọn ni àwọn ní ara wàhálà tó bá wọn. Tó bá kó ti Cameroon débẹ̀, wọn lè má fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀. Tó bá kó ti bẹ̀ǹdé Cameroon, àwọn náà lè má fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀. Bọ́tí kankan náà ní kíma wọn, válù wọn ò jura wọn lọ. Torí rẹ̀ gbọ́dọ̀ jẹ́ mẹsìlán yàdán gẹ́gẹ́ bí silver to silver, gold to gold. Kọ̀ọ̀kan wá pé gold kìnnìkan, gold kìnnìkan, ọgbọ́dọ̀ jẹ́ mẹsìlán bí mẹsìl yàdán yàdán. Náírà tí wọ́n ná tẹ́lẹ̀ tí wọ́n ní wọn gbọ́dọ̀ ná mọ́. Ìwé yìí náà bá kan jẹ tá mẹ́rin ọ̀kan kìí so ní rọ́bà, wọ́n ti wá sọ rọ́bà dípò rẹ̀ bíi 20 20 naira wọn yẹn ó fi dé ₦50, ₦10 náà, ₦5. Ọlọ́run mi zẹ́lómi kó kalẹ́ tí ò rí chẹ́ńjì. Ok, àwọn ti tẹ́lẹ̀ tá a lè fi wọ́n pààrọ̀ tuntun tá a ná ni. Ẹrù dáadáa o, kí ká ti tẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ hẹ́n. Torí lè yí súnmọ́ lánàá lánàá bẹ́ẹ̀ yẹn là ń nà. Òjijì wọ́n sọ pé àwọn ọ̀nà mọ́, wọ́n sì fi deadline sí. Tí ẹ̀ bá ti ná tó fi dìgbà yẹn, ó ti di pépà. الشكل هو الشكل واختلفت القيم, value rẹ̀ ti yàtọ̀. Gbàtà àwòrán wọn bákan náà, wọ́n kẹ̀dẹ́ pé pépà kan ti léyìí sí yàtọ̀ sírù ètò ti léyìí. Ok, báwo la ti àti báyìí? Sẹ́mi pé tẹ́bá tó bá yá bóyá nílùú tẹ́yìn gbé wọn ẹsẹ̀ bẹ́ẹ̀, tẹ́bá dé lu kan ní ìsìn, wọ́n sọ pé àwọn fẹ́ ru náírà ti tẹ́lẹ̀ wọn, àwọn rà lọ́wọ́ yín. Àwọn Haúsá máa ń ṣe bẹ́ẹ̀. Ó gbé tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ wọ́n rà. Àmọ́ yóò wá sọ fún wọn pé ₦100 tí wọ́n ti káńsù, òun ọ̀rà lọ́wọ́ rẹ̀ ń ₦10. Tọ́tọ́ tọ́tọ́ àbí ọ̀tọ̀? Alẹ́ ẹ̀rọ dáadáa, kéka ẹ̀sìn pọ́tọ́pọ̀tọ́ tẹ̀ máa sọ yẹn. Ẹ̀rọ dáadáa. Àhán, ọ̀tọ̀ kí ló dé?
Torí pé pépà lọ́fẹ́ rà, wọ́n ti gbé agbára kúrò lára rẹ̀. Kọ̀tọ́ ńkọ́? Ẹni tó bá tó kó kọ̀tọ́ náà tó bá tó bẹ́ẹ̀ ní fíkìú, gbogbo èèyàn ní fuqaha. Kọ̀tọ́ kọ̀tọ́ náà ni. Tó àìkọ̀tọ́ tọ́ náà ni. Tó àmọ́tọ́fà tó fi tọ́. Tá a bá mọ́tọ́fà tó fi tọ́ yẹn, àwa náà nìkan lè sí wa kúrò lórí tá a bá gbàgbọ́ easily mà. Nísìnyí tó sọ pọ́tọ́, ó ní tákàdá lásán lèèyàn fẹ́ rà. Iye tó bá wù ọkọ rà, kò sí wàhálà mi, ọ̀rọ̀ rìbá ti kó nu eléyìí. Tó bá yẹ pé nìkan bẹ tó sọ pé kọ̀tọ̀, kí ló dé tí ò ti tọ́?
Kò ní value.
Torí
Kò ní value.
no kọ̀tọ́ ni ọ̀tọ̀ lẹ̀ ń sọ̀rùn, ọ̀tọ̀ ni pé kò ní bálùmọ̀, iye tó bá wù ọkọ rà. Tá a bá ní kọ̀tọ̀, ìyẹn ni kó sì tún wà valuable. So tó bá wà valuable, kí ló dé tó fi wá ₦100 ₦100 ní ₦10? Wa muttafaqun alayhi. Ẹnu gbogbo wa kò lórí pé a lè rí ná. Kí wọn lọ fẹ́ rà sí wọ́n fẹ́ sunwó náà yìí? Ṣùgbọ́n ìta mú ni pé kọ̀tọ̀ kọ̀tọ̀, torí pé ẹni tó fẹ́ rà, kí ni wọ́n fẹ́ fi ṣe? Tó fẹ́ fi dírẹ́sì lè ní, àbọ̀ fẹ́ kó jọ fún history. Tó bá jẹ́ pé fẹ́ fi dírẹ́sì lè ní, eléyàn bẹ́ẹ̀ nu al-abad, erékeré ìfàsìkòsòfò. Islam ò sì gba rọ́bìṣì láyé. Ọ àmọ́ àfọwọ́ rẹ̀ ra nǹkan ra nù. Tó bá sì jẹ́ pé o fẹ́ máa fi ṣe history ni, sẹ́ni tí ọba máa wá wò lọ́dọ̀ rẹ̀ ńgbà tó bá dábì tó ti máa ṣe museum eléyìí ó lẹ̀, ọ̀fẹ́ wọn máa wò. Sẹ́yìn pé wọ́n máa fowó pa owó nù, yọ padà di rìbá náà. Ọ̀fẹ́ Gẹ̀ẹ́sì lẹ́yìn rẹ̀, possibility kan tún wá wà wípé wọ́n máa fi òkùnkùn bójú láti máa ná owó tí wọ́n ní kí wọ́n máa ná máa ń dípò owó tó dáa. Ó yí sì bàjẹ́ ní Nàìjíríà wa yìí. Wọ́n ti kó àìmọye ₦20 fọ́, ₦50 fọ́, tí wọ́n ti gbà mọ́wó tó ní mọ̀ pé kìí ṣe owó gidi, tó ní mọ̀ pé àdàmàdì owó ni. Àìmọye tí wọ́n kàn ti gbà, tó bá nírú rẹ̀ lè wọ́n wo sí tuntun yìí, ó rí i pé ìyàtọ̀ wọn lọ títí. Tí wọ́n bá jẹ́ pé ìjàmbá rọ̀ Ọlọ́run, ó rí i pé wọ́n á fẹ́ ka bọ́ńdù kan 50 50 naira, ọkàn lè múrù rẹ̀ 15, kẹ́ lùpọ̀ kẹ́ lùpọ̀ kẹ́ lùpọ̀, àbí òye wa? Ó sì ti rárú rẹ̀ méjì ní ₦10, wọ́n mọ̀ wá náà ní ₦100, á jẹ́ pé rìbá ni, rìbá ni fil haqiqa. Torí ẹ̀kọ́ tó torí àwọn tí ń ṣe irúṣẹ́ ẹ̀rí tẹ̀sí o, bẹ́ẹ̀ náà máa ń ṣe pẹ̀lú owó dàbà tí náà máa tóbi dórí kọ́bọ̀ tí wọ́n lu láàrin, tóbi dórí tọ́rọ́ tí máa dáhùn, tóbi dórí náírà, tóbi dórí kíníkan, tó gbogbo ẹ̀rí tí wọ́n ń tà, wọ́n ń rà, kọ̀tọ́kẹ́ rà, kọ̀tọ́kẹ́ tà rẹ̀. Nísìnyí a ti rí i pé ní Nàìjíríà wa ibà yìí nísìnyí, àwọn kan wà tó yẹ kí wọ́n máa ń fọ́ọ̀jù owó, wọ́n máa ná fake ₦1,000, especially ₦1,000. Ok, bóòlù sí ẹ̀ka máa ṣe, bóòlù sí ẹ̀ka máa ṣe, wọ́n fẹ́ pààrọ̀ owó, sọ́tọ́ kó mú fake 1,000 wá kó fi gba 1,000. Tọ́tọ́ àbí ọ̀tọ̀? A ẹ má fi tó, ẹ má sì máa sọ̀rọ̀ fi tó. Àwọn fuqaha òye sáré dàmbà torí tó máa fi tó náà ẹ ronú bàjẹ́. Torí tí wọ́n bá ti sọ nísìnyí, kápẹ́ ni tó fẹ́ mẹ́sìn ní bí ọ léèrè, kápẹ́ ni tó fẹ́ mẹ́sìn ní bí ọ léèrè, òun ní pé bóyá ìsọkúsọ lọ sọ, yóò rò pé fáínà náà nù, àbí òye wa, yóò sì lọ lo nǹkan yẹn lòkulò. Wọn náà wà padà tún ronú àgbẹ̀ ẹ dákun tí mo dáhùn jẹta pé kìnìún tá a ti lò tẹ́lẹ̀ ìtumọ̀ sí ká máa ronú dáadáa. Bákan méjì inú kọjá pé mi mọ owó yẹn ní fake kó tó di pé mo fẹ́ sẹ̀, àbí kí n má mà ní fake money. Tí mo bá mà ní fake money, tó sì jẹ́ pé èmi náà àtàwọn kan la sí, Kọ̀tọ́ kí n náà nítorí wọn bá ná ó lè mọ̀jà. Nítorí wọn kó yẹn ọ wà valueless. Nítorí wọn fẹ́ gba owó tó wà valuable. Man ghashana falaysa minna. Tọ́wọ́ mi ọ̀mà wọn ná fún mi mọ́wó ni èmi ìmà àìmọye irú ẹ̀ tó wà ní owó tó ẹ̀ kó ká. Àìmọye irú ẹ̀. Ẹ̀hìn tó bá jẹ́ pé tó ń ti pọ́ ọ̀mà lọ́lọ́run ó fi bí ọ, ọ̀nà wo la fẹ́ gbà ara foríjì? Nísìnyí wọ́n ná 1,000 fún ẹ, wọ́n gbé bọ́ńdù 1,000 fún ẹ tó jẹ́ 100,000. Wọ́n sì gbà lórí 100,000 lọ́gbà. So ọwọ́ pé wọ́n gbọ́ 100,000 fún ọ lọ́njà tọ́ lẹ́nu. O láǹfààní àti wò lọ́pọ̀ kan pé èwo lórí tí náà èwo ni fake. Wọn náà sì gbé bẹ́ẹ̀ oṣù lọ́nà ọ̀sẹ̀ lọ. Torí pé wọ́n ti wò pé al-aslu ni pé wọ́n ní ná fake money fún ọ. So ọ̀sẹ̀ lọ. But wọ́n náà mọ̀ pé a ti kó wọn nu ara wọn, wọn sá ti ná lápapọ̀. Ajá ikpe eléyìí pọ̀tọ́. Kì í sọ̀rọ̀ rìbá là ń sọ mọ́ni ìsìn bẹ́ẹ̀ o. Níta ń sọ ní kí ni al-ghish wal-khida' al-mufdiyani ila as-sariqa. Ìjàmbá àti ẹ̀tànjẹ kí gbogbo ẹ̀ padà rìsọ́ọ̀tù ti pọ̀ jáde. Nítorí ẹ̀ka kíyè sára. Tó bá mọ̀ ẹ́ mọ̀ tọlọ ná owó jẹ̀bú kan, owó kàtí ọ̀dà. I'm very sorry because lédè wa dá máa ń sọ nílẹ̀ Haúsá nù tó wọ̀ bá ti dá wọn ní jẹ̀bú. Àbí wò làwùsá máa sọ? Wọn nà kótàn jẹ̀bú. So owó tí ọba tẹ àwọn ọmọ kẹyà kan ní jẹ́bẹ̀ ní Yorùbá. Bóyá àwọn jẹ̀bú ti ṣe Haúsá mẹ́rin gbogbo tí ọba ti dá wọn ní jẹ̀bú. So tó bá jójú lówó wọn ni wọn nà gángaríà. Nígbà tó sọ pé gángaríà oògùn nírun oògùn kéde kan. Tó tí ọba ti dá wọn ní kíni jẹ̀bú. So torí di eléyìí tí ọba ti dá tó wọ̀nyí ọba ti dá ẹ̀ má nà. Sẹ́wọ̀n báńkì náà máa ṣe tó a ti kúkọ̀ náà ní ẹ́ńjìnì kan tí wọ́n fi lù lùkulù tí òfin ní ṣe ná. Tẹ́lẹ̀ ìjẹba tí wọ́n bá rówó yẹ tó yẹ kéèyàn wá di ẹni tó ní abẹ́ rẹ̀ náà. So tí wọ́n bá wádìí rẹ̀ téèyàn náwó kọ́ sọ́tọ̀ àbí ọ̀tọ̀, Ọlọ́run náà kúkú rí i pé bí ń pa mí. Kọ́tọ́ o, torí àfi téèyàn bá jólè kọ́tọ́, àfi téèyàn bá jólè. Ẹ jẹ́ ká kóra wá ń dànù. Kò sí ẹni tó wó o, kò sì sẹ́ni tí kò ní fẹ́ mọ́kòwó sápò, kódà kó sì pọ́nmọ̀pọ́nà haram lọ́gbà dọ̀dọ̀. Torí ẹni tí ó lè kọ́ṣẹ́ ẹ̀mí ara rẹ̀ nípa ọ̀rọ̀ owó wọn ọ̀pọ̀ wọn ọ̀pọ̀. Torí ẹ̀ ló ti jẹ́ pé ṣé máa sọ pé ta ni ó lè ṣe ká dàn o, má dàn o, má dàn o. Wọ́n sá ti máa tọrọ pé kọ́lọ̀ wọn là, kọ́lọ̀ wọn là, kọ́lọ̀ wọn là. Kò sẹ́ni kankan tó lè fọwọ́ sọ̀yà pé tọrọ bá dọ̀rọ̀ owó òun máa pass, kò sí. Illa man rahimallah. Ìfẹ̀ntọ́lọ́ bá sànù tó ń ga lè má dára rẹ̀. Tẹ́lẹ̀ jẹ́ àdìsí méjì tá a fẹ́ kà lónìí péré. Àdìsí alákọ̀ọ́kọ́ láti rí bó ti ṣe sọ fún wa, wọ́n sọ fún wa nípa pé oúnjẹ tá a bá wọ̀n a gbọ́dọ̀ fi gbá parọ́ èyí tí wọ́n wọ̀n, nítorí pé ó ṣeé ṣe kọ́kàn pọ̀ jù kan lọ. Tá a bá sì mà dájú pọ́kàn pọ̀ jù kan lọ, tá à ń ṣe méjì ọ̀kan lè pọ̀ jù kan lọ, ó dàbí ìgbà tá a mà dájú pé ọ̀kan ti pọ̀ jù kan lọ nù. Rìbá kúmọ́ńkọ́ ó ti wọnú rẹ̀ nù, rìbá haramu sí. Àdìsí ẹlẹ́ẹ̀kejì ń sọ fún wa pé gbogbo oúnjẹ tó bá máa ń wọn pípọ̀ rẹ̀ àbí wọ́n máa wọn wúwúwo rẹ̀, a gbọ́dọ̀ fi gbá parọ́ rú rẹ̀. Àyàfi kọjá pé kíní kejì láti kíní láwọn tí ó fi jẹ́ dọ́gba dọ́gba. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́. Ọlọ́ọ̀lá ń bẹ̀ pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó dára jù àtàwọn àròyìn rẹ̀ tó ga jù kó fún alágbọ̀ọ́yé tó péye inú ẹ̀sìn wa. Kọ́ràn wa lọ láti máa fi tá à ń gbọ́ yé sí wa. Tàbá rẹ̀ ń tó níbi èrè kó so.
Dáhùn fún wa àdìsí eléyìí tí a kà sí yẹn. Ṣé èèyàn lè gbọ́ yé lọ sí orí Àtọ̀ràmù tó tọ̀ràmù ó lè túmọ̀ sí oúnjẹ méjì tó yàtọ̀ síra wọn bíi támúrò àti mílíkì.
Àwọn lè túmọ̀ sí i, àmọ́ etí oníjó túmọ̀ sí ni mẹsìlẹ̀ bẹ̀bẹ̀, torí tó bá ti yàtọ̀ síra wọn, wọn ò ní sọ mẹsìlẹ̀ bẹ̀bẹ̀. Ẹni wọ́n kàn sọ ni pé yẹ́dẹ́ fi yẹ, ó túmọ̀ sí pé àtọ̀hán bí tọ̀hán yẹn oríṣi kan náà ni wọ́n sọ náà.
Ìgbà tí àpẹẹrẹ tẹ́ mú wálé ẹ̀kọ́ fún wa lórí pé irú títà tí wọ́n ná láwọn African countries kan, àwọn irú owó tí wọ́n ná láwọn bóyá bíi Cameroon àti irú ẹ̀ náà tó jẹ́ pé ó tún jọra bóyá bíi dọ́là tó jẹ́ pé kò ń ṣe bí ìlú kan náà ti ń ná.
Irú
So a ní ẹ̀hẹ́ tó jẹ́ pé yàtọ̀ síra wọn tó bá fi.
Àwọn yàtọ̀ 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 wà. Orúkọ lè papọ̀, ṣùgbọ́n tí agbára wọn yàtọ̀. Gbogbo olùdó ti ná dọ́là láyé, agbára rẹ̀ dọ́gba pẹ̀lú dọ́là tàmẹ́ríkà. Ẹ̀yà fi irú ìjọba ṣe ní kòtò ẹ̀sẹ̀ ti kọ̀wọ́. Àwọn Zimbabwe bẹ́ẹ̀ ṣe kankan láìpẹ́ ìkọ̀wọ́, but wọ́n ló wò táwọn táwọn tẹ̀ ní àwọn fẹ́ kọ́ lágbára pẹ̀lú dọ́là bákan náà. Àwọn ìlú kan àti ń lo dọ́là, but wọ́n máa sọ pé dọ́là Jamaica, dọ́là kìnìkan, dọ́là kìnìkan tó bọ́ ìlà tó máa sọ pé dọ́là kpọlọpọlọ lọ dọ́là Amẹ́ríkà. Tó máa sọ pé riyal kpọlọpọlọ lọ Saudiya, tó ti kọ́ àwọn ìlú mi náà ná riyal gẹ́gẹ́ bí Qatar. So bẹ́ẹ̀ ni àwọn tó máa sọ pé adananir wad-darahim kpọlọpọlọ lọ Al-Kuwait, tó ti kọ́ àwọn ìlú tó ń ná náà pọ̀, Al-Kuwait lọ́pọ̀lọ́ lọ. So tí value àwọn owó yẹn bá yàtọ̀ síra wọn, kò sí ní tó burú, kò sí ní tó burú, ẹ lè ta wọn kọ̀ọ̀kan pọ̀ jù kan lọ, but ní tó ṣẹ́kù ní yẹ́dẹ́n bí yẹ́d náà parí fún un.
Ìlú kan wà ní bóyá wọ́n fẹ́ yan olórí. So olórí méjì wà ní wọ́n fẹ́
But irú masọ̀rọ̀ irú Kuwait, irú Qatar àti Saudiya, bákan náà ló wọn jọ lágbára, bákan náà ló wọn gbọ́dọ̀ lọ́jọ́ lágbára. Wọ́n gbọ́dọ̀ jẹ́ mẹsìlá bí mẹsìl yẹ́dẹ̀n bí ó kọ́ tó wọn papọ̀ náà, fọ́tò ọ̀pápọ̀ àbí òye wa, ó kọ́ tó papọ̀ ńlá lò náà.
So àwọn olórí yẹn wá jẹ́ obìnrin kan ọkùnrin kan.
Wọ́n fẹ́ yin olórí,
Ẹ̀ tí wọ́n fẹ́ tọ́jọ́ ń dúpọ̀.
wọ́n jọ ń dupò.
Nà. So bí obìnrin yẹn wọ́n á jẹ́ nìkan tó yẹ pé òun fẹ́ fàyè gba mùsùlùmí tó dẹ̀ fẹ́ràn mùsùlùmí, àmì kan ìkejì ń jẹ́ òun kórìíra mùsùlùmí. So òun ló tọ́ sí òun.
Kí ẹ máa sọ obìnrin ọkùnrin kan obìnrin kan mọ̀ ní bá Amẹ́ríkà lẹ́yìn sọ àbẹ́ tí ẹ̀ gbọ́rọ̀ àbí irú béèrè wo lẹ́ ń ṣe báyìí nítorí tọ́lú ńgbọ́ ìlú wo ló ń fẹ́ yan obìnrin méjì ni? Níjọ́ tẹ bá béèrè tí ń ṣẹlẹ̀ ládàá náà. Lẹ́yìn náà kò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ dìbò. Ọjọ́ bó ṣe jọ ìbò sínú tí Islam fara mọ́ ọba wà l'Amẹ́ríkà náà.
Tí wọ́n bá náwó fèkì,
Lẹ́yìn náà l'Amẹ́ríkà, not everybody has the right of voting. Mo rò pé yé wa, especially àwọn foreigners. Ó ní process tó tẹ̀lé kó tó di kí wọ́n fọ́n right to vote. Lẹ́yìn náà wọ́n bá fọ́n right yẹn, kò tún dábẹ́ tuntun náà.
tí wọ́n bá náwó fèkì fún yìí, ìgbà tí wọ́n ná fún èèyàn ọmọ fún fèkì ni, èèyàn padà wá rí pé fèkì ni, ṣé ẹni náà lè ná padà?
Èèyàn ti sùúrù ní èèyàn nínà Ọlọ́run ti kọ́ pé bí ó ṣe jẹ́ nu. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo owó tó bá ná fún yín, ẹ̀yin ò ní wà yí gbà láti gbà kó dà sínú owó yín. Sáájú kó tó yẹ kó bẹ́ẹ̀ ṣe ń gbà ẹni gílóòbù tí máa fi owó hàn, gílóòbù tí máa dìímù yẹn, tẹ́ ẹ máa fi síbi owó, ẹ máa wò ó, òṣèlè jẹ ní, òṣèlè jẹ ní, òṣèlè jẹ ní, òṣèlè jẹ ní. Ẹ fẹ́ máa yẹ gbogbo ayẹ ogun ẹwọ lọ́rọ̀ àdúgbò mi. Àmọ́ tẹ́ ẹ bá ti gbà Ọlọ́run ká dára pẹ́yìn lẹ́fọ̀ọ́ nípa torí pé ẹ mà kẹ́ tó nà àmẹ́yìn ọ̀mà kò sí wàhálà náà.
Mo ní fóònù sanátọ́ bẹ́ẹ̀ tó kò wọ́n fẹ́ fi pààrọ̀ Android XT. Ǹjẹ́ ní ṣé kí n padà?
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀ gan? Dọ́ọ̀tọ̀ ọ̀nà wọn fẹ́ fóògùn kan pààrọ̀ ògùn kò tún tọ́ka pẹ̀lú gbogbo náà.
Náà tó máa fẹ́ fi èyí tí kò lágbára tó Android yìí tó fi dára tó lágbára. Ǹjẹ́ ní ṣé kí n ta fóònù tèmi kò lágbára yẹn àbí kí n fowó kún un kí wọ́n fi ta?
Ṣé fóònù?
Kò sí wàhálà wọn lọ mọ̀ kí ni rọ́lá ìwé kàfẹ́ máa fi sọ̀rọ̀ náà. Àbẹ́ ẹ̀kọ́ ìwọ lọ mọ tó fi ọbẹ̀ fi pàǹdà fi pààrọ̀ pàǹdà. Ọ̀gá sì wọ́n tún kan lọ má fi ṣá. Kìí sọ rìbá. But bishop wọ́n pè wọ́n yọnu sí onísìnà yẹn kò ní pé ọgbà ó ti gbájú ẹ̀ fún mi. Tó bá pé ọyọnu sí wọn náà yọnu sí ọ gbọ́dọ̀ sọ lọ́la kó sọ pé ọgbà ó ti gbájú ẹ̀ fún mi abẹ̀rẹ̀ eléyìí jẹ́ bó ti
Ẹni àwọn tí oúnjẹ tí rìbá wọ̀, òun ni oúnjẹ tá a máa ń jẹ tí a sì máa ń sọ wípé bí àwọn tòmátò wípé kò wọ́. So táwa tí wọ́n wá sọ́kàn wa tẹ́lẹ̀ ni pé nǹkan tí fi rìbá, tí rìbá fi wà tó fẹ́ kọ dí, òun ni pé kí ẹnìkan máa yan ẹnìkan jẹ. Ṣùgbọ́n ní ìsìn tòmátò a sọ pé bíi ráìsì ní ìsìn lápèjúwe wípé rìbá ó lè wọ̀, ṣùgbọ́n tòmátò kò lè wọ̀. Bẹ́ẹ̀ sì ni ìkánjú kan lọ ẹnìkan fún èèyàn lápẹ̀rẹ̀ àpẹẹrẹ kan ìkejì.
Bẹ́ẹ̀ náà ní nígbà tí mo mú $100 lọ sọ́jà, kí ló dé tí mo fi gba ₦40,000? Ìwọ kan ti jù kan lọ.
Kí ni hikima tí?
Hikima tó wà ń bẹ̀ ní pé wọ́n ti yàtọ̀ síra wọn. Hikima tó wà ń ti tòmátò ní pé rìbá ìwọ̀bẹ̀, nítorí pé tí rìbá bá wọnú gbogbo nǹkan láìpọ̀ lè ṣeéṣe. Eléyìí muttafaqun alayhi. Ṣẹ̀ríà ọwọ́ adínà rìbá láwọn agbọn pé nǹkan báyìí ni rìbá máa wọ̀ pé wàrà nǹkan báyìí. Torí ẹ̀ ló ti sọ fún wa pé az-zahabu wal-fidda, àwọn olùmọ́ni sábàbí tí rìbá fi wọnú tiwọn wọn ní at-tamaniyya, owó ni wọn á máa ná wọn lówó. Rìbá wa ní wọbẹ̀ àyàfi kọ́ yẹ pé irú owó kan náà la fẹ́ fi gbarú owó kan náà. Tó máa fẹ́ fi náírà fi pààrọ̀ náírà, ọ̀kan gbọ́dọ̀ ju kan lọ. Mo fẹ́ fi franc CFA gba franc CFA, ọ̀kan gbọ́dọ̀ ju kan lọ. But wọ́n yàtọ̀ síra wọn, kò sí ní tó burúkú ọ̀pọ̀ jura wọn lọ. Àmọ́ tó bá ti jẹ́ yẹ́dẹ́n bí yẹ́dẹ́n. Wọ́n wá láwọn nǹkan yòókù yẹn, kí ló dé tí rìbá ti wọ̀? Àwọn olùmọ̀mí sọ pé makilun mawzun, nítorí pé wọ́n máa ń wọn púpọ̀ wọn, wọ́n sì máa ń wọn wúwúwo wọn. Lórí ọ̀rọ̀ àwọn eléyìí, irin gan ò gbọ́dọ̀ rà kọ̀ọ̀kan jù kan lọ, nítorí pé irin mawzun, wọ́n máa ń wọn wúwúwo rẹ̀. Ò gbọ́dọ̀ fi irin ẹyọ kan kó o fi gba mẹ́ta, àyàfi káwọn kárí wípé wọ́n dọ́gba ní wúwo. Ìbọ̀tọ̀rọ̀ yín ò ní ìtumọ̀, nǹkan sírì bàbá wọnú orin tó wọnú kínní wàhálà ni. Ìdí nu tá a fi sọ pé ọ̀rọ̀ Malik ló lágbára rẹ̀, al-iqtiyat wal-iddikhar. Ní ò bá ti jẹ́ bẹ́ẹ̀ rí bọ̀ wọ̀, nítorí sẹ̀ríà náà wàá fúnlẹ̀ máa ń pé kí gbèsè ayé yín ó lé. Torí ẹ̀ ló ti jẹ́ pé ó lè ra píkọ̀pù rèké kan pẹ̀lú tirẹ́là rèké kan, kó o fi píkọ̀pù gba tirẹ́là, kó o fi tirẹ́là gba píkọ̀pù, rìbọ̀ wọnú ilé. Nítorí kìí so oúnjẹ, kìí sì ṣe tá máa kó pamọ́ fúngbà pípẹ́, torí rẹ̀ rìbọ̀ wọbẹ̀ qawlan wahidan láti pilẹ̀. Ó túmọ̀ sí kó bá ti wí lẹ́lẹ́ ta wọ́tàmílọ̀ wọ́n lọ kó kan wá láti Gọ̀m̀bẹ̀, ẹnìkan sì kó tiẹ̀ wá láti Mina. Ẹ wá fi mọ́tò pickup ẹ fi pààrọ̀ 911, wọ́tàmílọ̀ ilé ẹ fi pààrọ̀ ilé, kò sí wàhálà bẹ̀rẹ̀ bọ̀ wọ́ bẹ̀. Ẹ̀hẹ́n, nítorí pé ètò à ń pè ní fíkíọ̀nù níta àwọn olùmọ̀ bá sọ náà látẹ̀lé, kí ẹ ṣe pé ọpọlọ tiwa iná làwọn náà wà máa kírètì nǹkan tuntun tuntun tí ò wá ní bá píríncípù tí wọ́n fi lélẹ̀, tí ò ní bá mu, tí ò wá di pa sọnù ọjọ́ ìbò tuntun.
Ní ẹ tó ti kàyé láyè tó jẹ́ pé ó nira àti ṣe ìfihàn àfihàn bí a tó ti rí kò mọ́nà tó lè gbà fi jẹ pé bí a kò sí àpẹẹrẹ téèyàn ń débẹ̀.
Tó ń lóde tó fi nira bó wàá nìkan ti sọnù bẹ́ẹ̀,
Pé bí a kò ti mójú pé àtò débẹ̀ kò rí pé nǹkan àgbègbè yẹn kò rẹ́ tó lè sọ pé bí a nǹkan sọnù tó ń gbà
ẹnìkan kí ẹ gbé bẹ́ẹ̀ láyé yìí.
kì í ṣe bẹ́ẹ̀.
Bó wàá lẹ ṣe sọ pé kò sápẹrẹ pé èèyàn ń gbé bẹ́ẹ̀,
Pé bí a gbà tó dáàbò pé bí àdúgbò
èyàn sì gba bẹ́ẹ̀ kọjá.
wọ́n máa ń gba abẹ kọjá bọ̀ Ìgbà tó rí kóńgò àgùntàn yẹn, ó rí pé.
Ọwọ́ pé wọ́n gba abẹ́ kọjá ti tó fi hàn pé nìkan lónìí. Tọ́ba wa tẹ̀lé báwọn, ẹ máa fi wẹ́lọ̀ ńbẹ. Àwọn èèyàn tí máa kọjá lẹ́ẹ̀kan láàrin náà lẹ́ẹ̀ máa fi wẹ́lọ̀ láàrin. Àyìnbá àmọ̀ bẹ́ẹ̀ bá sàn kankan nù. Àyìnbá àmọ̀ bẹ́ẹ̀ bá sàn kankan nù. Àyìnbá àmọ̀ bẹ́ẹ̀ bá sàn kankan nù. Àmọ́ tó bá jẹ́ pé nǹkan tó rí yẹn, ó rí yẹn, ọgbẹ́lẹ̀kù ni. Sàn kẹlẹ́yìn ó rí he lẹ́yìn gbígbẹ́lẹ̀. Eléyìí náà ń pè ní arikaz, ìta gbẹ́lẹ̀kù. Eléyìí ò ní fi wẹ́lọ̀, ó ti di tiẹ̀. Immediately tó bá ti yọ jáde, ṣẹ̀rí àsọ pé wàá yọ 1/5. Wọ́n ti ń káyọ̀ òkè pẹ́ lórí. Research wa fi hàn yín pé for more than 20 years ago, lápèjúwe, ẹnìkan kan wá bìrì wọ́n ní the first person to come back. Àjẹpẹ́ tó ń ti parí lókè pẹ̀hún, ìdájọ́ rẹ̀ ti di kíni? Àríkàs. Ó ti dìjájọ́ níta gbẹ́lẹ̀ dàpọ̀. Wọ́n máa dúrà ó lè jẹ́ pátẹ́gùn lọ́fẹ́ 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 pẹ̀kú olórí ẹ̀ lọ́fẹ́ pẹ̀kú olórí ẹ̀ tí wọ́n fi wá rí. Tó eléyìí wá yọ 1/5 rẹ̀. Kò sì sí possibility ká sọ pé láti ojú wíńdò bàálù lẹ́nìkan ti sọ ọ́ lẹ̀, torí wọ́n sí wíńdò bàálù kọ́ ọmọ bá kó bá kálu. Kòròkẹ́kẹ́ tiẹ̀ so ó túmọ̀ sí pé inṣàlá òun náà gbà dájọ́ tá a gbẹ́lẹ̀ tá a fi ṣe kí ni tá a fi rí wàá yọ 1/5 rẹ̀ náà.
Ṣé bí irú nǹkan báyẹn, ẹni yẹn tó ti wá òkè bóyá ó ti mọ̀ fáwọn èèyàn kò wá fẹ́ ṣe wàhálà ní máa wá bẹ̀rẹ̀.
Àyọ̀ ọmọ sí wàhálà náà ni kó fi lẹ̀ ìjẹba ti mọ̀ pé ẹ̀ ní wẹ́lọ̀ rẹ̀ ẹ fi lẹ̀ bí tẹ̀ ti rí. Kò dín nǹkan kan kò fún yín láyé pé kúkú ṣe tiẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ̀hẹ́n ọjọ́ bó ti lè.
Wọ́n lè tí ẹ máa ń dáhùn tó wá ń gùn wá tí ẹ lè ṣe.
Àríkùkù náà
Tí ẹ máa ń dáhùn tó ń gùn wá síwájú. Ṣé èèyàn lè
kò sí ẹ̀ńtọ́ burú mẹ́ tó bá kùn ní kò sí wàhálà. Àríkùkù
Ó ṣẹlẹ̀ yìí pé èèyàn fẹ́ ra nǹkan ní ṣọ́ọ̀bù yẹn kan sí. Bóyá ó fẹ́ ra gàrí. But kóńgò gàrí yẹn bí n ta mọ̀ ₦200 ló ń tà. But ìgbà tí ẹni tó fi kalẹ̀ àbí ẹni tó ń tà gbogbo, ó wá fẹ́ fi sáré gbé, ó sọ pé ₦80 ni. Ṣé tó ń tàn bá ra gàrí yẹn tó gbé lọlé?
200 wọ́n ń tà, òun á ní ₦80 nígbà tí ọmọ iye tó ń tà,
Náà ẹni tó ta rẹ̀ sọ pé ₦80.
èèyàn sì máa ń tiẹ̀.
Èèyàn lè.
Bí a lè lo agbárí o kọ̀tọ́ ìyànjẹ ni. Tí èsì pé ẹsẹ̀ owó gàrí gàrí wọn jù rẹ̀ lọ. Ẹsẹ̀ yóò dáa fún yín. Ẹ ní kàgbákò ẹ nípa alákòóbá. Wọ́n gbàdúrà tó wá ṣe fún ọ, Ọlọ́run lè gbà tó pé gàrí wọn jù bá.
Sáwọn tambaya lórí oyin zuma, akwai farar saƙa, akwai kuma wanda ba farar saƙa ba. Akwai ba abinci ba ce, amma ana sayan ajiye, shi ma zai shiga cikin
Wọ́n ní oyin eléyìí tó ṣe pé wọ́n máa sá wọ́n gbé pamọ́ fúngbà tó pẹ́. Sẹ́rì bá wọ ọbẹ̀ àbí ọ̀wọ́ kìí sóúnjẹ, kìí sóúnjẹ tó yàn máa jẹun títí jọ́ òlẹ́jọ yín tó fi sùn. Ọjà bó ti lọ.
Wọ́n lè
Àárín tuntun.
kò tọ́ kí a gbé oúnjẹ pamọ́.
Kẹsẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀ anábì ni. Ẹ wá béèrè ni.
Ẹni tí ó ń dá oko tó dẹ̀ náwó síbẹ̀ tó tí àgbọn tó wá ń jíṣẹ́ jáde sọ pé tó bá tà kó lè pè
Kò lè sanwó wàhálà rẹ̀ ká tó wá pé èrè
lè sanwó àwọn tó ṣiṣẹ́ yẹn tóun náà máa rí ibi pé nì tó ẹgbẹ́
tí ò lè kópa má dìgbà kan kó fi lè jèrè.
tó lè kó pamọ́ ìgbà kan.
Kò gbọ́dọ̀ kópa mọ́, kò gbọ́dọ̀ kópa mọ́. Bí bá ti ń jáde náà ni ó máa tà. Iye tọ́lọ̀ ń bá ní kó gbà, alihamudulilayi. Bẹ́ẹ̀ náà nígbà tó bá wọ́n, ṣé yóò kópa mọ́ dìgbà tí ó dínwó ni? Bẹ́ẹ̀ náà ni sòfin Ọlọ́run pé má kópa mọ́, má kópa mọ́. Wàá máa ta, wàá máa ta, wàá máa ta títí tọ́lọ̀ ń bá ní kó wọ́n bọ̀, ó tún ta lọ́wọ́. Ṣùgbọ́n tó bá kó oúnjẹ yẹn pọ̀ ọ̀pọ̀ gbíngbìn ni wọ́n sì gbìn ọ̀rá. Tó náà olùmọ̀ sọ pé ẹni tí wọ́n sọ pé kọjá pamọ́ yọjẹ pọ̀ rà rẹ̀ yàtọ̀ sẹ́ni tó gbìn.
Torí ìrọ̀nà àbáyọ wà fún oúnjẹ surplus tó bá tà yóò ṣòfò ni. Òun ò sì ra etí èso, òun gbìn ní. Torí àti ti ń júwe ẹni tó rà tó kó pamọ́ nígbà ọ̀pọ̀ tó wá fi sún ìgbà tí wọ́n wọ̀n. Tó eléyìí kó pamọ́ nítorí pọ̀ ń gbìn ní. Kìí sì ti pàníyàn rẹ̀ ní kí wọ́n fi fara ní àwọn èèyàn. Ṣùgbọ́n bó lòun ó sì bọ́ nínú gbèsè, inṣàlá kò sí gbèsè ní. Náà. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.
الله أكبر